A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, product tí àwọn èèyàn fi ń tajà, a ti ń sọ bẹ́ẹ̀ láti bí ọdún bíi mélòó kan sẹ́yìn, àbí ká sọ pé láti last year precisely, ń pé gbogbo ara Ìgbòho ló jẹ́ kìkìdá owó. Mo wá ń béèrè question lọ́wọ́ àwọn èèyàn ní time yẹn. Nǹkan méjì lẹ́ ń jẹ: ẹ̀ ń jẹ Yorùbá Nation, ẹ̀ sì ń jẹ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Yorùbá Nation agitation without Chief Sunday Adéyẹmọ Ìgbòho is powerless, is toothless, but with him and only weight. Now, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà, ó nìkan ní ò deny Yorùbá Nation, either directly or indirectly. Majority àwọn tá a jọ láàjọ ń ṣe é, majority wa ló ti deny Yorùbá Nation one way or the other, either positively or negatively, bóyá pẹ̀lú ọkàn wa, bóyá lérèfé. Majority wa ló ti deny Yorùbá Nation. That is the reality. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho nìkan ni ò deny Yorùbá Nation. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho nìkan ni àì deny Yorùbá Nation ló ní effect fún. Ó nìkan lọ́kàn life ẹ̀, kọ̀ọ̀kan life tèmi, kọ̀ọ̀kan life tiẹ̀, because Ìgbòho nìkan ni gọ́ọ̀mẹ̀ntì wà against, ó nìkan ni wanted wà níbi orúkọ ẹ̀. Ìgbòho nìkan ni ò láǹfààní láti rìn, láti yan fanda. Ìgbòho nìkan ni ò láǹfààní láti wá sórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ báyìí. Ìgbòho nìkan ni wọ́n bọ̀ sí ilé ẹ̀. Ìgbòho nìkan ni wọ́n pààyàn sí lọ́rùn. Ìgbòho nìkan ni wọ́n bà nǹkan ní ẹ̀jẹ̀. Kẹ́ni wọ́n ṣe fọ́ba Ògbóni tó fi ń sá káàkiri, tó fi ń pariwo káàkiri? Kẹ́ni wọ́n ṣe fún ràlẹ̀ràlẹ̀? Tips of iceberg. Kí ló rí? Kí lọ́kàn tí fi ń pariwo káàkiri? So now, majority wọ́n fẹ́ kí Ìgbòho máa sọ̀rọ̀, kí wọ́n lè gbé, kí wọ́n lè fi tajà, káyé ó lè wo ohun tí wọ́n ń ṣe. Bí babaláwo bá ti kú, ó kù tó tọpọ́n fáì. Yorùbá Nation ti wọlẹ̀, ó wọlẹ̀ pẹ̀lú gbogbo àwọn tí wọ́n ń clamor fún negatively, àwọn tí ò lóye, tí wọ́n ń tẹ̀lé blindly, tá a pè wọ́n ṣàkíyèsí tí wọ́n gbọ́ràn sí wa lẹ́nu. Tá a ní ẹjẹ́ ká ní plan B tí wọ́n ní kò sí ti jẹ́ bẹ́ẹ̀. Gbogbo wọn ti wá lọlẹ̀ wẹ̀sì bí aṣọ ẹlẹ́kọ̀ọ́, aṣọ tá a fi starch sí ní jẹ́ bẹ́ẹ̀, tójò bá pa yóò lọlẹ̀ wẹ̀sì. Bó ti wù kí starch ọ̀gán lára aṣọ tó ẹ̀bomi sí, yóò lọlẹ̀ wẹ̀sì. Wọ́n wá ń try láti tún attach orúkọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho mọ́ whatever tán bá ń sọ. Ọmọ aládìkún ọmọ nípa ẹ̀ o, kò mọ̀ nípa ẹ̀ o, ọjà ní o, kò jẹ́ ní o, wọ́n fẹ́ dárúkọ òòṣà. Ẹ fi ọ̀kan lọ́mọ lẹ̀, mo sì ń padà bọ̀ wá lórí tiẹ̀ specially. Ọmọ díẹ̀ sọ̀kò lùrókò ní wọ́n ń bojú ẹ̀yìn fòfòfò, òòjọ́ kó lulúwéré jà. Mo sì máa báǹsì lórí ọ̀kan lọ́mọ, àbí kí ló pe rẹ̀? Wọ́n dàgbà ẹni pé òun nìkan nìyá ẹ bí. À ń bọ̀ lórí ọ̀rọ̀ tiẹ̀. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí, bí àwọn èèyàn kan ṣe ń gbé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho gbọ́n Bọ́lá Ahmed Tinubu, á sọ̀rọ̀ nípa ẹ̀. Á dẹ̀ máa sọ̀rọ̀ nípa bí Kóìkí ṣe ń pe gbogbo ọmọ Yorùbá kí wọ́n wá rescue ọba Ògbóni. Kí lọ́ba Ògbóni ṣe?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n fẹ́ kí n reflect lórí ẹ̀. Mo sọ fún wa pé mi ní interest lórí ẹ̀. Gbẹ̀gbà tó wá dé stage kan, mo wá rí i pé mo ní interest lórí ẹ̀. N tí mo ń ṣe mí lọ́pọ̀ ìgbà ni pé bẹ́ẹ̀ bá ní kí wọ́n sọ̀rọ̀ lórí nǹkan, mi ò kí ń ní interest lórí ẹ̀ torí pé ẹ pè mí sí i lẹ́mi. Ẹ jẹ́ kí n wò ó bọ́yá ó convenient fún mi tàbí ọkàn mi tàbọ̀ jẹ́ mọ́ nǹkan tí mo lè sọ̀rọ̀ lórí ẹ̀. Kì í ṣe pé gbogbo tó bá ti ṣẹlẹ̀ náà lẹ́ máa máa tì sí yàn pé ok, ẹ sẹ́wọ̀n ní sọ̀rọ̀ lórí ẹ̀ ni àfẹ́ gbọ́ comment ẹ lórí ẹ̀ nú. Ẹ má gbọ́ comment mi lórí nǹkan kan. Bí ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀, ẹ jẹ́ kémi gangan ó wò fúnra mi bí mo ń ṣe ilé ayé mi láti lẹ́nu. Tó bá jẹ́ mọ́ tí mo lè sọ̀rọ̀ ńbẹ̀, máa sọ̀rọ̀ ńpa ẹ̀. Ìgbà táwọn èèyàn sọ ń pa ẹ̀ immediately tó ti ṣẹlẹ̀, mo ní mi ní interest inú case yẹn. I don't have interest in that story. Ní tí mo sọ fún ọ nìyẹn. Bọ̀ nígbà tí mo wá gbọ́ nǹkan tí Mr. Koiki ń sọ, tí mo gbọ́ nǹkan tí Saheed Ire sọ, mo wá wò wípé ignorant làwọn people yìí. We have to correct them. They know nothing or little nípa nǹkan tí ń lọ. Saheed Ire ní Bọ́lá Ahmed Tinubu ló attack olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Kí Bọ́lá Ahmed Tinubu bọ́ síta kó wá búra bí ọ̀bá mọ̀ ń pa rẹ̀. Kí lọ́kàn Tinubu pẹ̀lú Ìgbòho? Ẹ yé mú àtàmọ́ mátàmọ́ tí ọ̀jọ̀ra wọn, ẹ má fi wéra wọn. Bọ́lá Ahmed Tinubu ọmọ nípa attack tó ṣẹlẹ̀ ńlẹ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Àkànní sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ni, because kì í sẹnu irú wa ló tún ti yẹ ká tó sọ. Ìjọ tí mo sọ̀rọ̀ nípa Kóìkí ń lọ jẹ́ kí n ọpọlọ níta bá débi òrùka fò ó. Àwa mọ̀dí tí wọ́n fi wá attack olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ má fi mọ́ra wọn mọ́ and stop pushing us. Ẹ má ti àwa tá a mọ̀ nípa rẹ̀ láti padà sọ ọ́ nígbà tó bá yá. Ẹ jẹ́ ká dé mọ́ra bẹ́ẹ̀, ká gbà kámú lórí ẹ̀ bẹ́ẹ̀. Kò gún Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́, kò gún lẹ́sẹ̀ pàápàá kọ̀ọ̀kan. Àwọn tí wọ́n fẹ́ mú Ìgbòho kọlu Olúọmọ, tán fẹ́ mú Olúọmọ kọlu Ìgbòho, àìlóye àìlójú ẹ̀mí ní jẹ wọ́n níyà. MC Olúọmọ ò bá Ìgbòho jà. Ìgbòho ní nǹkan kan against MC Olúọmọ. MC Olúọmọ will be glad to meet Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. That is 100% reality. But majority àwọn òpònú tó ń sọ̀rọ̀ yìí, wọn ò mọ inner part of these situations. Eréfèé ọ̀rọ̀ tí wọ́n kàn rí àbí tán kàn hé gbọ́ ni wọ́n kàn sọ̀rọ̀ nípa ẹ̀, because Olúọmọ, MC Olúọmọ ò sí ní territory olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ìgbòho ṣà ò sí lóṣòdì, kò sí ní territory Olúọmọ. Ọba ní kálukú wọn láàyè rẹ̀, but àìsí ilé olóńgìní láwọn ibì kan, ilé dílé èkúté. Àsìkò tó yẹ kí Ìgbòho wà nílé lélẹ́yìí ní ti fi ń dòrò wa nu. Ó ti ṣe sẹ́yìn time tó yẹ kó jẹ lélẹ́yìí, whichever way tí wọ́n bá rò sí, because you people are just too selfish. Ìmọ̀tara ẹni nìkan bá ń jà, ẹ̀rọ tọmọlàkejì yín. Now, Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation forí sánpọ́n nìsín. What is the fate of that man, Dr. Sunday Adéyẹmọ Ìgbòho? Kí ni fate family ẹ̀? Kí ni fate àwọn ọmọ ẹ̀? Kí ni fate ìyàwó ẹ̀? Kí ni fate ìyá ẹ̀? Yorùbá Nation ti forí sánpọ́n. Èmi àtẹ̀yìn ti gbà pé well, ó ṣẹlẹ̀ bó ṣe fẹ́ ṣẹlẹ̀ náà nu, ká move on náà ló kù. Ibo ni kí Ìgbòho ti move on pẹ̀lú life tiẹ̀? Have you ever think of that? Mélòó nínú yín ló ronú débẹ̀ wípé Ìgbòho náà mọ̀ ní life? Yorùbá Nation wá forí sánpọ́n o, bó o wá ní kí Ìgbòho ṣe gbélé ayé tiẹ̀? Wanted tí ń bẹ níbi orúkọ ẹ̀, ta ni ó mú kúrò? Ìjọ wo náà máa mú kúrò? Ọ̀sẹ̀ wo, oṣù wo, ọdún wo ni yóò tó kúrò ńbẹ̀? Bí ó bá wá kúrò níbẹ̀ lọ́dún yìí, Ìgbòho máa lọ́dún 2 ní Kútọ́nù. Bí ó bá kúrò ńbẹ̀ lọ́dún tí ń bọ̀, Ìgbòho máa lọ́dún 3 ní Kútọ́nù. Olódì olóyè Sunday Adéyẹmọ Ìgbòho á máa di ará Kútọ́nù láì ṣiṣẹ́ láì sàbọ̀ ńbẹ̀.
And let me tell you, èèyàn nílé, bó ti wù kílẹ̀ ọ́fà nǹkan rẹwà tó, béèyàn bá ti gbénú ẹ̀, á máa pàwọ̀dà. Interlocking a máa wù green, kókó a máa wù lẹ́gbẹ̀ẹ́ létà ṣe interlocking sí. Ǹjẹ́ mo rí èèyàn tó ronú débẹ̀? Now, gbogbo yín wá bẹ̀rẹ̀ sí ní attack Bọ́lá Ahmed Tinubu. Election kù fẹ́rẹ́fẹ́, àwa ń bọ̀ láti wá ṣe countdown fún yín. Ẹ̀mí búbú, ẹ̀mí pèsè, ẹ̀mí attack, èmi ò mind, but àwa máa máa sòótọ́ ọ̀rọ̀ fún yín pébi tírètí yín wà, Bọ́lá Ahmed Tinubu nìkan ni, whether you take it or you leave it. Gẹ́gẹ́ bí Ṣèyí lọ ṣe sọ, ó ní tóun bá gbowó lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu, àbọ̀n expect owó lọ́wọ́ ẹ̀, kọ́ ló ń jọ̀jì òun. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe, election yẹn ó ní many things ṣe pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu, kò dẹ̀ tó ní nǹkan kan ṣe nílé ayé ẹ̀. Kennedy, bí Bọ́lá Ahmed Tinubu bá wọlé, pressure, eré láti perform, ó máa ní impact nínú Nàìjíríà, yóò ní impact nínú ìgbésí ayé mi àti wọ, because ẹni tí tó wà níbẹ̀ nísìnyí, impact ẹ̀ lájọ́ rí lára ara wa yìí, impact ẹ̀ lépo tọ́wọ́n tọ́wọ́n gógó bí ojú, impact ẹ̀ ní pé àìsàn ń fi náírà ara náírà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, à ń sọ pé exchange rate dọ́là sí náírà ó high gan àbí nǹkan kan, ah, náírà ti bàjẹ́ gan. Kí ni exchange rate náírà tó náírà lónìí? Èló la fi ń ra 5,000? Èló la fi ń ra 10,000? Èló la fi ń ra ₦20,000? ATM wo tàbí POS wo ló ti lè rí ₦100,000 gbà níwọ̀ nìkan? Nígbà tí wọ́n nìkan náà dálé ayé fún. ATM gángan ò lè fún ọ ju ₦20,000 lọ. POS wo ní wà fún ọ 100,000, irrespective iye tó kò gbé dání, ńgbà tọ́pọ̀ èèyàn wà ń bẹ̀? So ẹni tó lè mú changes wá níwọ̀nba, Bọ́lá Ahmed Tinubu ni. Bọ́ọ̀ bá wá dìbò fún, tí ó bá wá wọlé, gbogbo ohun tó fẹ́ dà láyé ló ti dà, gbogbo ohun tó fẹ́ jẹ́ láyé ló ti jẹ́. Nǹkan ẹyọ kan tó kàn máa ní ni pé ókè, mo lé president títí tí ọwọ́ mi ò bá yọ ọ́ dẹ̀ gba kádàrá. Àwọn èèyàn kan rò lọ́kàn wọ́n pé tí Tinubu ọba ti wọlé, nǹkan máa dàrú, ó máa change ẹ̀, ó máa padà wá sí Yorùbá Nation. Irọ́ ló ń pa. Èmi sọ fún ọ as a philosopher pé Bọ́lá Ahmed Tinubu, wọn ò bí dáa tí ó bá wọlé kó wá sí Yorùbá Nation, ẹ̀wọ̀n ni ó ti lò gbèsè ayé ẹ̀ tó kù. Why? Ó jáde dupò, bí ó bá wọlé, kò sọ́gbọ́n, kò sóògùn, kò sí mọ̀kànjú pé kọ́lọ́ọ̀rì jókòó jẹ́ bí lóyìnbó ni ó bá lọ o, tí ó ti lọ́ máa jayé orí ẹ̀, tí ó máa jẹun bíbàdàn ni ó bá wá, tí ó máa jẹ àmàlà tí gbẹ̀gìrì, tí ó máa pa ògúnfe jẹ jẹ́jẹ́. Kò tó bẹ́ẹ̀ láti sọ ha lẹ́yìn election. The only thing you can do is to vote for him, láti fìbò gbé débẹ̀, because eré kọ́ àwàdà kọ́ ọ máa kábàámọ̀ tí Àtíkù bá ṣe mistake wọlé. Ọ kábàámọ̀ tí Òbí ò tiẹ̀ níbi tí ń lọ tiẹ̀. But I can tell you categorically that any joker can come up. Ibi tí Òbí máa parí ẹ̀ sí ni pé ọmọ alliance pẹ̀lú Àtíkù. Ibi tó ti máa fail nìyẹn, ibi tí wọ́n ti ń fail nìyẹn. Má ti jẹ́ kí n lọ síbẹ̀, analysis ọjọ́ mi ni náà. Ẹja padà sórí ilé ìta ń sọ. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní fẹ́ mọ́ gbé Ìgbòho kọlu Bọ́lá Ahmed Tinubu. Kò gbúra wọn o. Bọ́lá Tinubu ọ̀mọ̀ nípa ìtọ́sẹ̀lẹ̀ nílé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Tinubu ò lé Ìgbòho káàkiri because Ìgbòho ò lé Tinubu. So gbogbo àwọn òpònú akédèdèrìn amukumẹ́kọ afọ́fúngbẹ́mu dèdèrìn dúróbó akíndanidání wọ̀nyí, wọn mọ̀ wípé ṣe làwọn tó ń fa ọ̀ràn sólóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ́rùn sí.
Instead tó fi yẹ ká máa wá ọ̀nà láti rescue ẹ̀, kó náà òrílẹ̀ ayé gbé bíi tiwa. Ọlọ́lá kọ́mọ̀dẹ́ni àná, olówó kọ́mọ̀dẹ́ ti ń tọrọ jẹ, ẹni tó ní òmìnira kọ́mọ̀ wà nígbèkùn títí ayérayé. Wọ́n tún kan olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ní àmà torí àtẹnujẹ tiwọn, torí láti pèrò sọ́kọ̀, láti pèrò sí péèjì káwọn èèyàn lè wo YouTube wọn. So ẹ fi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lẹ̀ lọ́rùn jẹ́. Bí ó ṣe sọ̀rọ̀, ẹ má force ẹ̀ láti sọ̀rọ̀. MC Olúọmọ ò ní nǹkan kan against ẹ, ẹ̀yin lẹ́ ń wá ìjà fún wọn. Ọ̀rọ̀ dàbí Pasuma àti Saheed Òṣùpá ni. Bóṣùpá bá sọ̀rọ̀, àwọn fans á ní, àwọn fans Pàṣọ á ní, à Pàṣọ ló ń bá wí yẹn o, ọmọ alájà ẹ láti dá lóhùn o. Kò lè gbọ́, kò kàn lè má fi ń gba star bẹ́ẹ̀ yẹn náà. Pasuma Wonder, àwọn àti ẹ lélẹ́yìn adẹ̀ sọ fún ẹ láti fún lésì, dá lóhùn, kó má lérò pé òun ló mọ̀rọ̀ sọ. Bí Pàṣọ bá sọ̀rọ̀, àwọn fans Saheed á ní, à bàbá àgbà Akóredé number one. Eré tí Pàṣọ lọ ṣe ní Ìsọlọ̀ níjẹta, ẹ rí èèyàn kankan sọ fún yín? Almost 10 minutes ẹ̀yin ló fi bú o. Bàbá yẹn rò pé òun mọ̀ ọ̀rọ̀ sọ nìyẹn o, kò mọ̀ pé ìjìnlẹ̀ wà ń bí tó ní ìjìnlẹ̀ lẹ́nu gan. Bàbá afẹ́kẹ́ dá lóhùn. Àwọn fans ni máa ń fàjà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni atọ́kùn máa ń dáràn bọ eégún lọ́rùn. Now, ó ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sípò, ọwọ́ ọmọ Yorùbá ló ti wá. Ẹ ọ̀ parọ́. Wọ́n wá dáná sun lé Ìgbòho tọ̀hún, ọmọ Yorùbá ni, ṣùgbọ́n Tinubu kọ́. Wọ́n wá attack ilé Ìgbòho, ọmọ Yorùbá ni ló ṣokùnfà rẹ̀, ṣùgbọ́n Tinubu kọ́. Kóìkí mọ̀ nípa bí wọ́n ṣe wá attack ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Are you getting me? So now, ẹ wá ní wọ́n lọ attack ilé ọba Ògbóni. Ẹ tún ń sọ̀rọ̀ nísọ wípé Bọ́lá Ahmed Tinubu ni. Sòkòrí jìnnà sọ́rẹ̀, ilá ò ṣe fi wé là á, ó yàtọ̀ sí làlà. Bí là ò bá ṣe gbé là á gbé làlà. Sánmọ́ jìnnà lẹ̀. Kí n Bọ́lá Tinubu, kí lọ́fẹ̀ẹ́ kan Bọ́lá Tinubu àtọba Ògbóni? Wí ìsọba Ògbóni, ọba Ògbóni kì í sọba aládé o. Ọba ẹgbẹ́ ìmùlẹ̀ kan ni, kì í ṣe gbogbo Ògbóni o. Ògbóni ìgbà ìwáṣẹ̀ ń bẹ, abọ́rìjì ń bẹ, Ògbóni àbáláyé wà, oríṣiríṣi Ògbóni ló wà. Segment kan ń bẹ ní Mr. Tajudeen Bakare lọ́jẹ́ kan nínú àwọn aṣíwájú wọn. So àwọn ọlọ́pàá wa lọ rèé kí ń lé. Kí nìdí tí wọ́n fi lọ kí ń lé? Báwo ló ṣe relate mọ́ Bọ́lá Ahmed Tinubu? Sùúrùlérè ló ti ṣẹlẹ̀ àbí? Máàlù yìí gbé ìbọn dání ní gbangba láàrin ìta nígboro Sùúrùlérè, ó lọ alẹ̀ máwọn mú mọ́tò. Olú ọmọ gan tọ́jọ́ ga yín gan igbádogójì rọ̀ wájà. Gbogbo ara jákọ́ nílé gbarú ẹ̀ kéegun ọ̀wọ́lé kájọ́ ọmọ gbò. Káti ẹ̀ wá ní òsíjọba nípínlẹ̀ Èkó, ká níjọba Nàìjíríà ó ti di ká fi ẹnu adákẹ́ àkàrà ibì kan. Ìgbà tí wọ́n fi ń po èrè ni wọ́n fi ń fọmọ lóúnjẹ náà fi ń tábà fọmọ. Kò túmọ̀ sí pé káwọn agbófinró káwọn náà mọ̀ tàbí ọbíọ́ láti ṣiṣẹ́ wọn bí wọ́n bá rí ọ̀nà tí wọ́n lè gbà ṣe é. Nígbà téèyàn jáde fúnra lára lára ẹ̀ tọ́wá ní Ìgbòho sà, mo ti jíṣẹ́ tó rán mi o. Bí ìgbà téèyàn máa ń mọ̀ ń fa wà.
Àkàndá, mo ní ká ní lóòótọ́ ní olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Àdìsá ọmọ aládìkún lọ́rùn ọba Ògbóni níṣẹ́. Is it compulsory kọ́ba Ògbóni ó dárúkọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sí? Does it mean páwọn èèyàn wọ̀nyí ọmọ implication nǹkan tí wọ́n ń ṣe against ọmọ Adéyẹmọ, àbí wọ́n máa ń ṣe ni, àbí wọ́n kàn like láti máa implicate Ìgbòho? Ṣé wọ́n kàn like láti máa dákún ọ̀ràn mọ́ ọ̀ràn, dá ọ̀ràn mọ́ ọ̀ràn légbòho lọ́rùn, tó fi jẹ́ pé a ní àpọ̀tẹ̀tì ká gbé ìfẹ́ sókè? Àwọn kọlọ̀ràn sí kan tó ń kọrin kówókówó. À ń gbèrò pamọ́pọ̀ gbèrò pọ̀ láti jèkúrọ̀ ọ̀ràn kọ́ tán, wọ́n dẹ̀ tún gbọ́nwọ́ ẹ̀ sínú àwo. Ẹgbìnrin ọ̀tẹ̀ àwa ń pa kan, wọ́n tún ń rú mi jáde.